Àfìrè ọlọ́jọ́ ìbí ìjókòó ẹ̀ o, ṣé wèrè kò dá wa lóhùn. Ọmọ Ọ̀yọ́ Aláàfin, òkú ọdún o. Mariam Àdùkẹ́, ìgbádùn ọdún kan ní lókè èèpẹ̀. Ìyá akọ̀ríyàtì òní fọwọ́gbọ́mọ sí ìyá ọmọ pọ́láhàn onírúkú ọmọ ọmọ aráyé ò wá ní sí ọ̀pẹ̀lẹ́ lórí àwọn ọmọ rẹ̀. Aya Ọlárẹ̀wájú Ọlásùnkànmí onímọ̀ okòrò iṣẹ́ kọ́ lówó ní Dubai, akórè oko délé. Àárín ìwà tọkọ rẹ̀ ò wá ní dàrú láṣẹ Ọlọ́run Ọba. Aya wọn nílọrin Àfọ̀njá, ẹnudùn ujuyọ̀, ìlú tó jìnnà síná tó súnmọ́lù ùjọ̀nà nílé Ọláyájú, ọmọ àfàdúrà àtọrẹ Ọlọ́run Ọba oníjó òmòsì òsì òwá ní mọ̀ ọ́. Òkú ọdún ọ̀rẹ́ rẹ̀ Kúkàyà tí yẹn dámọ̀ mi ké ló gbé mi wá. Ó ní mọ̀ kí ọkú ọdún ó láṣẹ yìí sàmọ́dún láṣẹ Ọlọ́run Ọba. Ẹ̀gbọ́n rẹ̀ òye kan ní kí ọkú èédún, ẹ̀gbọ́n rẹ̀ ọmọ alájà ní oṣọdún owó. Gbogbo àwọn ọmọ rẹ̀ náà ń kí ọ: Kàdíjà, Khalidi, Khalifat, Kamọ́, Kọ̀ríyà tí gbogbo gbọ́láhàn, gbogbo wọn pátá náà ní mọ̀ kí ọ. Ńlẹ́ ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹkẹ̀ máde ọmọ àtìgbà níbi wọn pé kó lówó gbowó kó ní wàá fa àfiwọ́ fa alẹ̀ àṣé kó lè dògùn kó lè dìjà kọ́ba alájẹ́ lè rí jáde níbẹ̀ ẹni. Ìwọ lọmọ ọkú, ọmọ àrùn, ọmọ òfò, ọmọ ikú tí kò gbọ́dọ̀ pa, ọmọ àrùn tárùn ò gbọ́dọ̀ ṣe, ọmọ òfò tó fò ó gbọ́dọ̀ ṣe. Ìwọ tún lọmọ Ìbàdàn àjẹrọsùn nílé ìyá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ Ìbàdàn májàmájà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti fogun kára iwájú lọ níjà ọsí. Ìbàdàn ló Àjàyí ògidì olú oníkànga àjípọn ògòbí oṣù ọjà. Ìbàdàn ló òjò olúkúlóye àròkò fẹ́ yẹgẹ ojú àbádì ẹ̀sàfà lórí ẹ̀yìn. Ìbàdàn ló Bíkúnlé àgbàlá Bíkúnlé òjòkó bàbá ẹlòmíì lọ àgbàlá Bíkúnlé ó ti tó kòkó ó sáré Ògúnmọ́lá olólogó kẹ̀ríkẹ̀rí lójú ogun owó kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Ọlọ́jọ́ bí ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ ọ̀rẹ́ happy birthday o.